Ẹ jẹ́ ká ṣọ̀rìn kínníwín nǹkan tó ń jẹ́ owó ìrànwọ́ orí epo fáwọn èèyàn wa lédè àbínibí kí kúlẹ̀kúlẹ̀ lè yé wa dáadáa. Kí ni owó ìrànwọ́ orí epo tí wọ́n ń pè ní subsidy? Ìgbà wo ló fojú hàn gan-an nínú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí? Kinní ọ̀hún ti bẹ̀rẹ̀ látọdún 1973. Àmọ́ lásìkò tí Olúṣẹ́gun Ọbásanjọ́ wà nípò gẹ́gẹ́ bí ọ̀gágun apàṣẹ-wàá ló rídìí múlẹ̀ lọ́dún 1977. Ṣùgbọ́n àwọn èèyàn kò mọ̀ pé ìjọba ń bá wọn san owó kan lábẹ́nú. Lọ́dún 2012 ní kinní ọ̀hún gbórí jáde lásìkò tí ààrẹ ìgbà náà, Goodluck Jonathan, kéde pé ìjọba yóò yọwọ́ kílàńkó rẹ̀ kúrò nínú owó ìrànwọ́ owó orí epo. Nígbà náà làwọn èèyàn kọ́kọ́ mọ ohun tó ń jẹ́ subsidy. Ṣé wọn ò mọ̀ tẹ́lẹ̀ pé ìjọba ń sanwó kankan lábẹ́nú? Gbogbo mẹ̀kúnnù lọ̀rọ̀ náà kò yé. Ṣe lọ̀rọ̀ náà dàbí ẹni pé ìjọba fẹ́ẹ́ tẹ ẹ̀tọ́ àwọn lójú mọ́lẹ̀. Wọ́n túyáyá túyàyà sígboro. Kinní ọ̀hún fẹ́ẹ́ pín orílẹ̀-èdè yìí. Occupy Nigeria ni wọ́n pè é. Ìyẹn ni pé ẹ gba gbogbo Nàìjíríà. Lásìkò náà ni Jonathan kéde pé owó epo yóò fò láti náírà 75, ₦65, sí 140 náírà, ₦140. Odidi ọ̀sẹ̀ 2 gbáko làwọn èèyàn fi kọ̀ ọ́ tí wọ́n ń pariwo pé àwọn ò ní í gbà. Wọ́n túyáyá, wọ́n túyàyà síta, wọn ò jẹ́ kí ọrọ̀ ajé lọ déédé. Ní Jonathan bá ní kí wọ́n lọ́ọ́ ra epo ní 90 náírà, ìyẹn ₦90. Ó ní ìjọba yóò máa tẹ̀síwájú láti máa sanwó ìrànwọ́ orí epo lọ. Ṣùgbọ́n kinní ọ̀hún pa ìlú lára, àwọn èèyàn ò sì mọ̀. À ń torí àjà jà, ó ní kí ló ń ṣẹlẹ̀ lẹ́yìnkùlé òun. Ìjọba Buhari náà kọ̀rọ̀ ojú sí ọ̀rọ̀ yìí nígbà tó débẹ̀, tó rí bọ́rọ̀ náà ṣe ń lọ. Àwọn olówó kan ni wọ́n gọ síbì kan tí wọ́n ń pera wọn ní cabal. Àwọn ni wọ́n ń jẹ́ mùdùnmúdùn owó ìrànwọ́ orí epo yìí. Gbogbo owó tíjọba bá san, àwọn ni wọ́n ń pín in. Bẹ́ẹ̀ àṣemálù ló pọ̀ nínú wọn. Bí a bá ní ká dárúkọ wọn, ẹnu ẹlòmí-ín á fẹ́rẹ̀ ya dé pàkọ́ tó bá gbọ́ ọ. Lákọ̀ọ́kọ́ ná, ibùdó ìfọpo mẹ́rin ní orílẹ̀-èdè yìí ní, ṣùgbọ́n kò séyìí tó ṣiṣẹ́ nínú wọn. Ká tún kọ́kọ́ mọ̀ ná pé epo bẹntiró nìkan kọ́ ni wọ́n ń rí nínú epo rọ̀bì o. Àwọn èròjà míì tó wúlò wà nínú ẹ̀, ṣùgbọ́n epo bẹntiró ló so gbogbo mùtúmùwà pọ̀. Àwọn èròjà míì tí wọ́n máa ń rí nínú epo rọ̀bì ni dísù, epo ọkọ̀ òfurufú tá a mọ̀ sí jet oil, epo parafín tá a mọ̀ sí kẹrosíìnì, bẹntiró àtàwọn èròjà míì. Ṣùgbọ́n bẹntiró ló jẹ́ kó ṣeé má lò fún gbogbo wa. Báwọn kan ṣe ń rọ́ sínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ wọn làwọn kan ń rọ́ sínú ẹ̀rọ amúnáwá jẹnẹrétọ̀, bẹ́ẹ̀ làwọn kan ń lò ó fún ẹ̀rọ ìlọta wọn. Oríṣiríṣiì oníṣẹ́ ọwọ́ náà ló ń lo epo bẹntiró. Kò ṣeé má lò lójúmọ́ ló jẹ́ fún gbogbo wa. Àwọn orílẹ̀-èdè tí ibùdó ìfọpo wọn sì ń ṣiṣẹ́ dáadáa ni à ń ta àwọn epo rọ̀bì yìí fún kí wọ́n lè bá wa fọ̀ ọ́. Báyìí sì ni yóò ṣe lọ. Owó tán máa fi gbé lọ sílẹ̀ òkèèrè tí wọ́n ti fẹ́ lọ́ọ́ fọ̀ ọ́, owó ibùdó ìfọpo tí wọ́n máa gbé e sí tó bá dọ̀hún, owó ìfọpo, owó jámi-rẹ́mi, owó rírà padà, owó ọkọ̀ tí wọ́n máa fi gbé e padà wá sílé, owó tán máa fi gbé e padà síbùdó ìfọpo, owó tí wọ́n máa fi pín in káàkiri, àtowó àwọn alágbàtà tó ń sọjà dọ̀wọ́n. Bí àpẹẹrẹ, bí jálá epo kan bá bá 280 náírà wọlé, ìyẹn ₦280 wọlé, ìjọba yóò san 100 náírà fáwọn alágbàtà, ìyẹn ₦100. Àwọn ni wọ́n máa wáá ta epo náà fáwọn mẹ̀kúnnù ní 280 náírà, ₦180. Ṣùgbọ́n àpò àwọn olówó kan lowó ìrànwọ́ epo tíjọba ń san lọ́dọọdún ń lọ. Iye owó tíjọba ń san lọ́dọọdún náà tí wàá kóra jọ báyìí, ó ti di tírílíọ̀nù lọ́nà 7 náírà, ìyẹn ₦7 trillion. Ẹ wo ìdí tí orílẹ̀-èdè yìí kò fi lọ síwájú. Owó tó yẹ kíjọba máa fi túnlùú ṣe, kí wọ́n fi ṣe àwọn ohun amáyédẹrùn káàkiri sí gbogbo ìlú, òun làwọn kan gbà tí wọ́n ń pera wọn ní cabal. Ṣe ni wọ́n ń pín owó náà mọ́ra wọn lọ́wọ́ tí wọ́n ń ṣe yàlàyòlò tí mẹ̀kúnnù kàn ń jìyà lásán. Gbèsè tírílíọ̀nù 87 náírà, ₦77 trillion, ìyẹn $167 billion owó ilẹ̀ òkèèrè ní ìjọba àná lábẹ́ ìṣàkóso Muhammadu Buhari Fi sílẹ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ìyẹn ni pé ìdá 95, 96%, owó tó ń wọlé sápò ìjọba àpapọ̀ ni wọ́n fi ń san gbèsè. Ẹní bá fẹ́ kílùú ó rojú, òun nìkan kọ́ ló máa gbébẹ̀ o. Àwọn tí wọ́n ń jẹ ìjẹkújẹ lórí ìrànwọ́ owó epo yìí, àwọn náà ti fọ́nká sígboro o. Wọ́n ti rán àwọn ajá wọn síta. Wọ́n ti ní kí wọ́n máa sọ kátikàti nípa ìgbésẹ̀ tíjọba gbé. Wọ́n fẹ́ lu àwọn ará ìlú gẹ́gẹ́ bí wọ́n ti ṣe láyé Jonathan láti kọ̀rọ̀ ojú sí ìgbésẹ̀ yìí. Wọ́n ní kíjọba máa sanwó fáwọn lọ. Ẹ má dá wọn lóhùn o. Sọ́bsidì ti dolóògbé pátápátá lọ́dún yìí. Oòrùn rẹ̀ ti wọ̀, kò sì gbọ́dọ̀ ṣẹ́yọ mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Orílẹ̀‐èdè yìí gbọ́dọ̀ tẹ̀síwájú. A nílò omi ẹ̀rọ tó mọ́ gaara, ìwòsàn tó yè kooro, ojúnà mọ́tò tó ń yọ̀ kòlòlò, iléèwé tó dára fáwọn ọmọ wa. Ààbò ìlú náà ṣe pàtàkì. Ká má dijú kan là kan sílẹ̀ bí a bá ń sùn. Iná mọ̀nàmọ́ná wa gbọ́dọ̀ ranjú kalẹ̀ bí ẹ̀wà alágbàdo. Á jẹ́ mùdùnmúdùn ìjọba àwa-ara-wa, bẹ́ẹ̀ ni yóò ṣojú ẹ̀mí gbogbo wa. Àṣẹ kó ṣẹ bó ti ń ṣe.